Báwo làṣírí àfa aládò ṣe wá tú sọ́dọ̀ àfa àtàwọn tí wọ́n súnmọ́ àfa àtàwọn ọmọ àfa? Àṣé àfa aládò ó tún ṣe nǹkan míì fáfá wọn. Ìyí tó ṣe fáfá wọn nì lòun fi lọ sọ fún wọn ta pé àfa ti paralyze. Wọn mọ mission aládò, wọn mọ mission àfa. Tẹ ẹ bá sì ra àwọn àfa aládò tó bá ń sọ̀rọ̀ ń ta, ẹ máa rò pé ìmánì wà lọ́kàn wọn ni. Ológun ni wọ́n ní kọ̀rọ̀, onítẹ̀sùbà ni wọ́n ń ta. Wọ́n máa fa tẹ̀sùbà báyìí lébé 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 lébé, ẹ̀ ní máa ń tán fà. Níjọ́ tí wọ́n fẹ́ fún àfa wọn lẹ́bùn ńlá nì, táfà aládùn fẹ́ gbẹ́bùn ńlá fún àfa rẹ̀, àfa ń yarí níjọ́ náà pé rárá, bí n bá mọ̀ pé ń tẹ́ fẹ́ ṣeré tí mo mọ̀ pé báyìí ni, wallahi ní wá. Ẹnìkan jọ́ náà súnmọ́ fa àwọn dáadáa tí yìí ò sì lè bá fa àwọn sọ̀rọ̀ tì, ìyẹn ṣàǹgbáwájú ń gbẹ̀yìn pé rárá, oúnjẹ ọmọ ni ẹ gbọ́dọ̀ gbà á, láì mọ̀ wípé eré tàfà àfa aládò ń sá láti kékeré yẹn náà kò tí ì sinmi ẹ̀, ó tún fẹ́ pa ìmọ́lẹ̀ àfa àtọ́lọ́run lò sọ́dẹ̀ èèyàn láyé. Láti kékeré làfa aládò yẹn ti ń sá eré kẹ́nìkan mọ́ ga tó mi, kán mọ́ gbọ́ orúkọ ẹnìkan níwájú mi. Ó sá eré ẹ̀ nínú ayé débi pé láwọn àsìkò míì tó bá lọ wáàsí, táwọn àfáà míì tó bá fẹ́ ṣe wáàsí, nínú àwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀, wọ́n lè gbá máìkì lọ́wọ́ ẹlòmíì, kán fẹ́ láwọn fẹ́ lù ú, kán fẹ́ ṣe wèrè fún. So nínú ìṣesí àfáà aládò ni wípé kó fẹnu yẹpẹrẹ àwọn èèyàn. Kí ló ń dùn àfáà aládò tó fi wá já sí pé ìgbára táwa lágbára? Kí ló ń dùn ẹ hàn pé èyí ní ìsìn ẹ mọ àfa aládò? A sì sọ pé nìkan làfa aládò, àmọ́ a ṣàlàyé kí ló ń jẹ́ bànújẹ́ àtẹ̀dùn ọkàn fáfá aládò. Kí ló dé táfa aládò ń bínú? Kí ló dé táfa aládò fi ń gbára ta? Kí ló dé tá a fi ń rí tó já sí pé àfáà tó já sí pé tó bá fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò calm, yóò gentle, yóò sọ̀rọ̀, tá a wá ń rí i pé nǹkan kan ń rú nínú ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, tẹ́ mọ̀ rí sáyìn ìbínú, ta lẹni tó ṣẹ̀ ẹ́, ta ló ń bínú sí? Màá wá sọ ìtàn àfáà aládò fún yín. Ṣe rí àfáà aládò, láti kékeré lọ́ba mi ti kẹ́, ó fẹ́ jẹ́ èèyàn ńlá. Àwọn èèyàn ńlá sì ni wọ́n bí, wọ́n sì ṣẹrú sí àwọn àfáà dáadáa. Àfáà aládò yìí, òun náà jẹ́ nìkan tó ń wá ọlá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ló ti ń wá gíga, ló ń sá eré kẹ́nìkan mọ́ ga tóun. Láti kékeré làfáà aládò yẹn ti ń sá eré kẹ́nìkan mọ́ ga tó mi, kán mọ́ gbọ́ orúkọ ẹnìkan níwájú mi. Ó sá eré ẹ̀ nínú ayé débi pé láwọn àsìkò míì tó bá lọ wáàsí, táwọn àfáà míì tó bá fẹ́ ṣe wáàsí, nínú àwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀, wọ́n lè gbá máìkì lọ́wọ́ ẹlòmíì, kán fẹ́ láwọn fẹ́ lù ú, kán fẹ́ ṣe wèrè fún. So nínú ìṣesí àfáà aládò ni wípé kó fẹnu yẹpẹrẹ àwọn èèyàn nínú ayé. Láwọn tó bá rí pé ó fẹ́ ga, yóò sọ̀rọ̀, yóò wá máa sọ̀rọ̀ bíi pé ẹnìkan tó ń rí ọjọ́ iwájú wọn, yóò sì yẹpẹrẹ wọn ń jókòó yẹn, wọn ní jẹ́ kọ́rọ̀ tẹ́sẹ̀ nìyẹn mọ́. Àfáà aládò ó sá eré gíga nú ayé, ó sì wáyé gíga náà. Àfáà aládò ń bá a lọ bẹ́ẹ̀. Ọlọ́run wá ṣíjú àánú wo àfáà aládò. Ọlọ́run ní kó rówó, ó mọ ogun, ó sì mọ àṣàsí, ó sì mọ àṣírí, torí pé òun náà máa wà. Ó wá dé àyè kan látara pé àfáà aládò kò fẹ́ kẹ́nìkankan ga jù òun lọ. Ó wá ń rí i wípé ẹ má jà tanra wa o, àìmọye ọmọ kéwú ló ń sáré, ló ń rìnrìn àjò, ló rò pé táfà òun ò bá jáde kúrò láyé, ìràwọ̀ òun ò lè tàn kárí ayé.
Tó sì já sí wípé ẹnìkan ò níràwọ̀ nínú sánmọ̀, in tí kó wá fẹ́ jẹ́ náà ni ó jẹ́. Èèyàn kú fún ọ o, ó pa àyẹn o, ó pa àyẹn o, ó sáré o, ó sáré o, in tó jẹ́ náà ni wàá jẹ́. Àfa Aládò sá eré nínú ayé, ó sá eré nínú ayé táwọn èèyàn mọ̀ pé ah, ọlọ́nkẹ́. So eré yìí náà làfa Aládò yìí tó ń sá, torí pé mo ti rírú ẹ̀ kan náà tọmọ kéwú níjẹ̀bú Òde yìí ní mi ní dárúkọ, tó lọ bì kan, tó lọ ní káwọn èèyàn bá ń pa àfa àwọn, pé òkìkí àfa àwọn bo tàwọn mẹ́lẹ̀. Ẹn tá ń sọ yẹn tó sì mọ kéwú ni lára àwọn tí wọ́n lọ náà lọ́lọ́run fi ṣe gàrí tíra yìí pé kán wá sọ fún àfa rẹ̀ pé ẹ ṣọ́ra fún lágbájá wọ́dọ̀ wa, ó mú fọ́tò yín wá o, nílùú tí kì í ṣèlú wọn yẹn, ó dẹ̀ jáde lọ bòmíì. Àfa Aládò sáré inú ayé, ó gbìyànjú, báwo lẹ́nìkan ò ṣe ní báwọn. Eré tó wá sá yìí, Ọlọ́run kẹ́ àfa wọn nínú ayé, níbi mímọ̀, níbi àsọyé tí wọ́n fẹ́ lè mọ́ ríru àfa wọn. Ọlọ́run wá ní káfa wọn lọ. Ẹni tó sì járo lé àfa wọn náà, tó jọmọ àfa wọn, àfa wọn náà ni, àfa wọn náà ni. So látara pé kẹ́nìkan má tó mi, kẹ́nìkan má jù mí, Ọlọ́run wá kẹ́ ọmọ àfa àwọn òun ní kíkẹ́ ìmọ̀ tẹ́nìkan ò ronú ẹ̀ sí, ní kíkẹ́ ọ̀rọ̀ tẹ́nìkan ò mọ̀ pé ó lè sọrú ẹ̀, ní kíkẹ́ àmójútó tẹ́nìkan ò mọ̀ pé ó lè mójútó ogún bàbá rẹ̀. Tógún yẹn wá ń dàgbà, ogún yẹn dàgbà gan, ogún yẹn dàgbà gan, ọ̀tá wá pọ̀ lórí ọmọ yìí tí ń jẹ́ ọmọ àfa àwọn yẹn. So, nínú àwọn tí wọ́n sì jẹ́ ọ̀tá fún ọmọ kéwú bàbá wọn yìí, fún ọmọ àfa àwọn yìí náà ni àfa Aládò náà wà. Ńgbà ó yá, àfa Aládò lo ọgbọ́n àrékèrèkè àrékèrèkè. Báwo lòkìkí àfa wa, ọmọ àfa wa yìí, báwo ni ó ṣe wálẹ̀ kọ́mọ gbóhùn wa káàkiri àti nílùú wa àti nílùú míì? Àfa Aládò bẹ̀rẹ̀ sí nílùú ète, ó bẹ̀rẹ̀ sí nílùú ọgbọ́n, ó bẹ̀rẹ̀ sí nílùú ète, ó ń lo ọgbọ́n pẹ̀lú ọ̀nà tọ́lọ́run fún. Wọ́n fi ẹ̀bùn, wọ́n fi wọlé sí àfa wọn, ọmọ àfa wọn, wọ́n fi wọlé sí lára. Níjọ́ tí wọ́n fẹ́ fún àfa wọn lẹ́bùn ńlá nì, táfà Aládò fẹ́ gbẹ́bùn ńlá fún àfa rẹ̀, àfa ń yarí níjọ́ náà pé rárá, bí n bá mọ̀ pé ń tẹ́ fẹ́ ṣeré, tí mo mọ̀ pé báyìí ni, wallahi ní wá. Ẹnìkan jọ́ náà súnmọ́ fa àwọn dáadáa tí yìí ò sì lè bá fa àwọn sọ̀rọ̀ tì, ìyẹn ṣàǹgbáwájú ń gbẹ̀yìn pé rárá, oúnjẹ ọmọ ni ẹ gbọ́dọ̀ gbà, láì mọ̀ wípé eré tàfà àfa Aládò ń sá láti kékeré yẹn náà kò tí ì sinmi ẹ̀, ó tún fẹ́ pa ìmọ́lẹ̀ àfa àtọ́lọ́run lò sọ́dẹ̀ èèyàn láyé, látara wípé a gbọ́dọ̀ gbẹ̀mí ọmọ ẹ̀, ìyẹn náà gbọ́dọ̀ rí mú mi, òkìkí ẹ̀ ń pọ̀ jù, wọ́n pè ń bí òun lọ́hùn, òun wájú, òun lósì. So ìràwọ̀ yín kò jẹ́ káwọn nísinmi bí irú tájẹ̀tì táwọn ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí àwọn ẹlòmíì náà wà, àmọ́ tá a bá ń sọ̀rọ̀ òkìkí, àfa Aládò lókìkí, ó sì lẹ́ràn fẹ́, torí a sì máa náwó. So eré yìí náà làfa Aládò yìí sá títí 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 títí, wọ́n bá ṣe ní bá a ti ń sá eré tó, àfa wa yìí ṣe ló tún ń ga jù wá lọ. Bó bá ṣe wá sí òun la yóò gbọ́, bó bá ń ṣe tẹ̀fsírì, ayé ò tí ì ní jẹ́ kọ́rọ̀ ẹ bọ́lẹ̀, wọ́n ti máa wò ó. Tó bá ń ṣe gbá, òun la yóò máa pariwo. Bó ń ṣe Lailatul Qadri, èrò lọ ọbẹ̀ bíbá. Bó tiẹ̀ já sí pé kìí ṣe àfa Aládò nìkan ló ń ṣaburú, àwọn míì náà fẹ́ wọ́n wá ráwọn nǹkan síwájú in team in team. Ọlọ́run ló mọ èrò ọ̀kan kó wá wọn.
Àmì yìí taari ni pé Tàfá Aládò is very clear wípé eré kẹ́nìkan mọ́ lókìkí jù mí lọ. Ó sì sáré òkìkí náà, ó sáré òkìkí náà dáyé wípé ó fi ẹ̀bùn, ó fi tú àfa àwọn lójú, àfa àwọn sì járí aráyé sá, àfa àgbà ọkọ̀ náà. Bó tiẹ̀ já sí pé ńgbà tí wàhálà pọ̀, tí wàhálà pọ̀, tí wàhálà pọ̀, táwọn àṣírí ń tú sọ́wọ́ bàbá ní àfa wọn pé à ṣe torí pé nǹkan yìí lẹ fẹ́ ṣe fún mi, lẹ́sẹ̀ fún mi láwọn ẹ̀bùn, ó dá ẹgbẹ̀bùn ní mi ìfẹ́ mọ́. Kí wá ló wá ṣẹlẹ̀ tọ́rọ̀ ó fi wá di lọ́ọ́ ya mi? Àfa tó ń jẹ́ àfa àfáfá Aládò, kò síjà láàrin wọn, wọn níjà, kò síjà láàrin àfa àtọmọkéwù, àtàfà tó jẹ́ àfa àfáfá Aládò àtàfà Aládò, kò síjà láàrin àwọn méjèèjì. Ẹ wàá mọ tó ń bí àfa Aládò nù. Wọ́n wá láǹfààní níbi pé wọ́n ń pe àfa àwọn nì, wọ́n ń pe àfa àwọn nì, àwọn kọ́ ni wọ́n pè, òun kọ́ ni wọ́n pè. Wọ́n ṣàgbìyànjú, wọ́n wá ẹnìkan tí ó bá wọn wá àsọdà tí wọ́n fi lè rí nǹkan kan fi kan àfa àwọn lára, pé tán bá ti lè fi nǹkan kan, nǹkan ó ṣe é. Tó bá ti wà, tó ti wà incapacitated, òkìkí ni ó lọlẹ̀, àwọn ọmọ lòkìkí wa lọ. Àfa lérò pé rere ni wọ́n ń ṣe fóun, kódà wọ́n tún fún àfa lóyè ńlá. Àfa tún mú bíi pé àbúrò mi, ọmọ mi, ó tún fún pé gbà. Àfa gan ò mọ ibi tí ọmọ kéwù rẹ̀ tó jáládò ń lọ, kò sì mọ èrò ẹ̀mí ẹ̀. Àfa ti wá gbé ẹ̀mí lé ọmọ kéwù rẹ̀ tó jẹ́ aládò pátápátá yányán, pé àti kọ̀ọ̀kọ̀ àti gbangba ó yá. Kò sí àfa ò sì mọ pílánì á pé eré àfa aládò ni pé wọ́n gbọ́dọ̀ gbọ́ orúkọ àfa kan lókè orúkọ mi nínú ìlú wọn. Wọ́n gbìyànjú, wọ́n lé ambush, wọ́n dẹ àwọn èèyàn, wọ́n dẹ sáfà wọn láti lè dáfà wọn jókòó. Wọ́n wá bí wọ́n ṣe fi nǹkan ṣáàṣe àfa wọn, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe poison bàbá wa Yar'Adua pẹ̀lú èsì tọ́lọ́hun ò ní kíyẹn yé, tó ṣe irú tó jọ bẹ́ẹ̀ náà fún bàbá wa Buhari, tọ́lọ́hun lásìkò tiẹ̀ ò tó ò ní kú. Nígbà tí ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀ tó wá di pé nǹkan yìí Ọlọ́run ọba mi ní kó lórí pa, látara pọ́lọ́run náà fẹ́ fi àdánwò kan àfà kó lè mọ̀ wípé nínú ìgbésí ayé yìí èèyàn máa díjú kó ṣe bí ẹni tó dákú, kó wọ ẹni tí ó sunkún òun, èèyàn máa ṣubú kó wọ ẹni tí ó ṣèyàn pẹ̀lẹ́, kó sì wọ ẹni tí ó ṣe yẹ̀yẹ́ òun. Àfà àti gbára lé wọn. Wọn mọ míṣọ̀nù aládò, wọn mọ míṣọ̀nù àfà. Tẹ ẹ bá sì ra àwọn àfà aláwọ̀ tó bá ń sọ̀rọ̀ ń ta, ẹ máa rò pé ìmánì wà lọ́kàn wọn ni. Ológun ni wọ́n ní kọ̀rọ̀, onítẹ̀sùbà ni wọ́n ń ta, wọ́n máa fa tẹ̀sùbà báyìí lébé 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 lébé, ẹ ní máa ń tán fà. Bí kú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Àwọn àgbàlagbà tún máa sọ wípé ẹni ọ̀rẹ́ bá dà kó má fi bí kó má bínú, torí ẹni abínibí ń dání. Àfa aládò òríṣẹ́ tàkọ́kọ́ yẹn parí. Nígbà tọ́lọ́run wá ṣe bẹ́ẹ̀, wọ́n gbá fa àwọn, wọ́n gbé lọ ilé ìwòsàn, wọ́n gbé lọ tí wọ́n ti tọ́jú ẹ̀. Kí làbá lọ àbábọ̀ kó wá ń wò ó pé kí ló délẹ̀, kí ló ṣẹlẹ̀. Ọ̀tọ̀ ni tí dókítà sọ, ọ̀tọ̀ ni táfà aládò sọ fáwọn èèyàn. Àwọn èèyàn fàfà aládò lẹ̀ sọ́dọ̀ àfà, ó ń tọ́jú àfà ni. Nígbà tí ó jáde ní nínú àwọn ọmọ àfà, àwọn bá dé pẹ̀lú àwọn tí wọ́n súnmọ́ àfà àwọn níta, kí ló ṣẹlẹ̀, kí ló happen? Ń táfà aládò kọ́kọ́ sọ ń pa àfà rẹ̀ ni pé àfà ti paralyze, pé àfà ti ṣe kí ni, Pé àfa àwọn ó ti paralyze. Ìyẹn jẹ́ bànújẹ́ fún nínú àwọn ọmọ àfa pé ah, paralyze báwo? Nígbà tí wọ́n wá dọ́dọ̀ dókítà, dókítà wa ń jẹ́ kó yé wọn pé rárá, blood pressure àfa wọn ló rise. In tó nídìí ni pé ó nídìí ìsinmi tó pọ̀. Láì mọ̀ wípé báfa aládò ṣe ń sọ ni àfa aládò tuntun fi nǹkan míì ṣe àfa. Àṣé àfa aládò ó tuntun ṣe nǹkan míì fáfá wọn. In tó ṣe fáfá wọn nì lòun fi lọ sọ fún wọn ta pé àfa ti paralyze. Nígbà táwọn ti bí lọ bá dókítà, dókítà ní rárá, àfa yín kàn ní high blood pressure ni, ó kàn ní ìdí láti sinmi tó pọ̀ ní. Wọ́n mọ̀ wípé àfa aládò tuntun fi nǹkan kún tí ń ṣe àfa. Masha Allah. Báwo làṣírí àfa aládò ṣe wá tú sọ́dọ̀ àfa àtàwọn tí wọ́n súnmọ́ àfa àtàwọn ọmọ àfa? Àfa aládò ti pe àdó sáfà àwọn lápò, bóyá ó sì jù ú síbẹ̀ ní Allahu a'lam, ọlọ́mọ̀nà tó gbà débẹ̀. Àfa aládò wa ń wá bó ṣe fẹ́ yọ àdó, kò rọ́nà àti yọ àdó rẹ̀. La ilaha illallah. Àfa fẹ́ yọ àdó lápò àfa wọn, ó fẹ́ yọ àdó lápò àfa, ẹsẹ̀ pé àfa ò lè, àfa aládò ò lè rí àdó yọ lápò àfa yìí. Ń wá bí káfa aládò kúkú sọ̀rọ̀ yìí pé tọ̀ ẹ̀ òun nídìí àti yọ àdó kan báwọn yọ, torí pé àdó yẹn tí òun ò bá pẹran kóun ṣe àwọn ètò kan, kò ní lè ṣiṣẹ́ fóun mọ́. Wọ́n sì gbọ́dọ̀ tètè báwọn wọ́nà káwọn lè yọ kóun lè ṣe nǹkan. God so good. Àwọn tó kù wọ́n bìlífù pé ṣe làfá aládò ń tọ́jú àfá, òun fẹ́ káfá gbádùn ni. Nọ́mbà wò pé tọ̀ làfá aládò wọ́n jẹ́ kó yọ àdó ẹ̀. Kò sí ẹrú Ọlọ́run kan tó lè sọ pé báyìí làfá aládò ṣe ṣe tádò fi dé àpò àfá wọn. Kò sì sẹ́rú Ọlọ́run tó lè sọ bóyá ó pè é síbẹ̀ ni o, bóyá ó jù ú sí wọn lápò ni o, tí ò láǹfààní àti yọ padà, tó fi wá ń sọ fún wọn pé àfá àwọn ti paralyze. Alhamdulillah, Ọlọ́run ò gba àfá aládò, ó láǹfààní kó yọ àdó, ó má dó ẹ̀ lọ. Kí wá ló wá ń dun àfá aládò gbẹ̀yìngbẹ̀yìn? Àwọn èèyàn wá ń fura pé kí ló lè máa ṣẹlẹ̀? Làfá aládò bá tún dé ńjọ́ kan, ó fẹ́ wá tọ́jú àfá wọn, ló bá tún gbé oríṣiríṣi nǹkan dání, láwọn nǹkan tí kìí ṣe iṣẹ́ aláàfáà, èyí tó lóun ó fi pa wọ́n lára àti èyí tó lóun ó fún wọn. God so good. Gbogbo àwọn tí wọ́n wà ńbẹ̀ wọ́n wò pé wẹ́ in tó ṣẹlẹ̀ ní wípé ẹ jẹ́ ká bi ọmọ àfáà léèrè in tó bá sọ. Lọ́mọ àfáà bá ní wẹ́ kò sí tó burú tó bá fẹ́ lo nǹkan fún wọn báyìí kan ń tọ́jú wọn náà ni. Àmọ́ tó ń fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká rí pé wọ́n wà conscious anything anybody bá fẹ́ lò fún wọn, kó má já sí pé ńgbà tí wọ́n lè sọ pé lágbájá lo nǹkan báyìí, lágbájá gbé nǹkan báyìí wá, tàmẹ̀dú gbé nǹkan báyìí wá. Làfáà aládùn náà bá sọ pé ìyẹn náà dáa, ìyẹn náà dáa, ìyẹn náà dáa. Ṣe wá rí látìgbà yẹn làwọn ọmọ àfáà àwọn ti wá wò pé wẹ̀ ibi tó dẹ̀dẹ̀ yìí nísìnyí, àwọn ó límìtì ẹni tó lè dọ́dọ̀ bàbá wọn, torí pé wọ́n ti ń mọ ibi tí aburú tó ti ń fẹ́ wá. Àfáà aládùn náà ti wá ń bínú níbínú pé wọ́n jẹ́ káwọn tọ́jú àfáà, wọ́n fẹ́ pa àfáà ní, débi pé àfáà aládùn bẹ̀rẹ̀ sí ní fi ẹjọ́ sùn níbi nǹkan yẹn ṣe ń ta lára tó. Àfáà aládùn wá bẹ̀rẹ̀ sí ní rojọ́, wọ́n jẹ́ káwọn tọ́jú, wọ́n jẹ́ káwọn ṣe kíní, wọ́n jẹ́ káwọn ṣe kíní kan, torí pé ara ń ta pé wọ́n jẹ́ kó sọ àfáà àwọn dàdàkudà tó ń fẹ́, nítorí pé kó kìkí ẹ lè mọ kàn kó jóun nìkan kán máa pè ń bí, kán máa pè lọ́hùn, kán máa pè. Wàhálà náà ni pé wọ́n ti ń pè àfáà wa jù wá lọ, òkìkí àfáà wa ń kàn wá sí ẹ̀ láyé fẹ́ gbọ́, tẹ̀fsíìrì ẹ̀ láyé fẹ́ gbọ́. Ìyẹn ń túmọ̀ sí wípé ìyẹn dá wàhálà lẹ̀. Látìgbà yẹn wọ́n á fún Àfa Aládò ní face. Òun náà dẹ̀ ṣe níṣe wípé tó bá ti jẹ́ bẹ́ẹ̀, kọ́ máa tọ́jú nǹkan wọn lóníkálukú bá ń wò. Ìtara pé bàbá ní òkú. Tẹ́ ẹ bá sì gbọ́ nínú ọ́díò ìkan nínú àfáà dáadáa tí wọ́n ti lọ ọ̀dọ̀ Ọlọ́run ní ìsìn, kọ́lọ̀ bá wa ṣe dáadáa fún wọn, ẹ rí i pé nínú ọ́díò kan táwọn kan gbé jáde ńgbà táfà náà kú, wọ́n lọ́mọ kan sọ nínú àwọn ọmọ tí wọ́n jọmọ kéwu àfáà wọn wípé kódà àfáà ti kú, wọn kan túfọ̀ rẹ̀ ni. Tẹ́ ẹ bá sì gbọ́ àrọ́ ọmọ burúkú kan náà tó ń gbógun ti àfáà, àwọn àfáà aládò, tóun náà ń sọ pé ó ti paralyze. Níbo ló ti gbọ́? Níbo ló ti mọ̀? Torí pé kò sí mbẹ̀, torí pé níwùsì táwọn àfáà aládò sọ tó rò pé ó ti ṣẹlẹ̀ sáfà wọn ni wọ́n lọ gbé jáde, lòun náà kì mọ́lẹ̀. Nígbà Ọlọ́run wá fẹ́ ṣe àfáà wọn yìí, ó ṣàárẹ̀, bọ́lọ̀ ń ṣe ni yóò ṣe, àfáà gbà pé ládánwò Ọlọ́run. So àìwá láǹfààní àti ní free ride lórí àfáà mọ́, ó ń dùn àfáà aládò pé à òun gbé nǹkan lọ́wọ́, jẹ́ kó aburú wo ló wà nínú pé kán ní ẹ jẹ́ kẹ́ni yìí mọ ohun tó ń ṣe kẹ́ ẹ tó lo nǹkan fún ẹ. Dákun, kí ló kan àfáà pẹ̀lú àdó? Láfáà tó ń fa tẹ̀súbà, láfáà tí ń ṣe díkìrí, láfáà tí ó máa báwọn èèyàn sọ̀rọ̀ bí ọ̀rọ̀ Ọlọ́run, tí ó máa sọ wípé kò síbi tálùkùránì ò lè gbé yẹn dé, bí èèyàn bá dúró tọ́lọ́run, kò síbi tọ́lọ́run ò lè gbé yẹn dé, tó sì já sí pé òògùn gan lòun gan fi ń gbéra. Kò sí ní tó ń dùn nínú gíga. Ọmọ kéwù mi ga jù mí lọ, ètò Ọlọ́run ni. Ọmọ kéwù mi ò ga tó mi, ètò Ọlọ́run ni. Nísìnyí náà, nísìnyí ẹ máa wà fà tó ń pè láfa aládùn yẹn nígbà ayé ẹ o, òun náà ò fẹ́ ọmọ kéwù kan tí ó ga lábẹ́ rẹ̀ kọjá kankan máa tẹ̀lé, àfẹ́yí tọ́lọ̀ ń bá ní kó kàn fún rẹ̀ kó jápa kó sá, àfẹ́yí tọ́lọ̀ ń bá ní kó sá. Afá títí wọn kẹrẹ yìí, òun fún wọn ní freedom, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń fò lójú ọ̀run, wọ́n ń fò ní sánmọ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Èyí tí mò ń sọ yìí, bí wọn bá lóun fẹ́ dà mí láàmú lórí ẹ̀, Ọlọ́run ó dẹ̀ ẹ́ láàmú lórúkílẹ̀ tó mọ́ni. Àìmọye àfáà tó ń ṣògùn tó ń ba tọmọ kéwú jẹ́, àìmọye ọmọ kéwú tó ń ṣògùn tó ń ba tàfáà jẹ́, àìmọye, àìmọye irú ẹ̀. Kọ́lọ́ ń ṣíjú àánú wa, ọlọ́mọ bá dáadáa ẹnìkan kan wá jẹ́ o. Ramadan oṣù àpọ́nlé ni. Ọlọ́run dákun fún àwa náà lápọ́nlé, kó wọlá àníyàn wa, kó wọlá àníyàn tèmi sí Islam, pé mi ò fẹ́ kábùkù kan Islam, mi ò sì fẹ́ kẹ́nìkan ta ẹ̀rẹ̀ bá, mi ò sì fẹ́ kẹ́nìkan parọ́ síbẹ̀. Lóòótọ́ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, ó ṣeé ṣe pé bó ṣe yé wọn mọ́ ni wọ́n fi ń sọ, látara wípé wọ́n gbé Alukur'an síwájú as a primary source, kó máa jẹ́ dààmú. Bí yàn bá dẹ̀ ti fẹ́ẹ̀lì níbi Kùránì, yóò fẹ́ẹ̀lì níbi tó kù. Salamu alaikum.